Eléyìí lè o, ó gbẹnu tán pẹ̀lú ó lé kànkà o. Àpótí ni arákùnrin yìí fi fọ́ arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adémọlẹ́kùn lórí nítorí ariwo tó ń pa nígbà tí ó fẹ́ jí fóònù rẹ̀. Ọ̀kan nínú àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n lọ́wọ́ nínú ikú abilékọ Sidikat Adémọlẹ́kùn tí wọ́n pa ní ìpakúpa nínú ilé rẹ̀ tó wà ní Arigidi Àkókó, Mubarak Akadiri, ti jẹ́wọ́ pé ipa tí òun kó lórí ikú arábìnrin ẹni ọdún 63 ọ̀hún. Mubarak nínú àlàyé tó ṣe nígbà tí ó ń farahàn ní ilé ẹjọ́ májísírèètì tuntun tó wà ní agbègbè NEPA ní ìlú Àkúrẹ́ ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní òun gan lòun ṣekú pa olùkọ́ fẹ̀yìntì náà nítorí ariwo tó ń pa lásìkò tí òun wọlé láti jí fóònù rẹ̀ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Nígbà tí wọ́n ní kó wá ṣàlàyé ohun tí ó mọ̀ lórí ikú náà, ó ní ńṣe ni ìyá òun fẹ́ pariwo tóun ò sì fẹ́ kí ó kó bá òun, ìdí nù tóun fi sáré fi orí ìyá oníyàá tí ìyá sì gbàbẹ̀ di èrò ọ̀run àpàpàǹdodo. Kọ́lọ́run ọba mi mọ́jà bọ́ sí ọwọ́ lọ́wọ́. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.